Aláròye máa wí o.
Ipò ààrẹ Nàìjíríà, Bọ̀dé George ní kí Àtìkù lọ́ọ́ jókòó jẹ́ẹ́. Àgbà òṣèlú ilé wa tó tún jẹ́ igbákejì alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀, Olóyè Bọ̀dé George, ti ké sí Alhaji Atiku Abubakar tó dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ PDP nínú ìbò ọdún tó kọjá láti figi gún èròǹgbà rẹ̀ láti tún dupò náà lọ́dún 2027. Lásìkò ìpàdé oníròyìn tó pè nílé ẹ̀ tó wà nÍkòyí láti fi sàmì ayẹyẹ ọjọ́òbí ọdún 89 ẹ̀ ní Bọ̀dé George sọ̀rọ̀ náà lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí. Ó ní nígbà tí yóò bá fi di ọdún 2027, Àtìkù yóò ti pé ọmọ ọdún 81, 81 years, àti pé ó yẹ kó ti gbàgbé ọ̀rọ̀ ìdíje sípò ààrẹ nítorí kò rọ́wọ́ mú rí látìgbà tó ti ń dupò náà látọdún 1993. Bọ̀dé ní tí wọn kò bá tètè wá nǹkan ṣe sí i, bí Àtìkù ṣe ń wá gbogbo ọ̀nà láti dépò ààrẹ lè ba ẹgbẹ́ àwọn jẹ́, ṣùgbọ́n ní òun àtàwọn ọmọ ẹgbẹ́ kan kò ní gbà kí Àtìkù fi tiẹ̀ tú ẹgbẹ́ mọ́ àwọn lórí. Bàbá náà sọ báyìí pé Àtìkù á ti pé ẹni ọdún 81 lọ́dún 2027. Láti ọdún 1993 ló sì ti ń dupò ààrẹ bọ̀. Àsìkò rèé fún un láti sinmẹ̀dọ̀ kó sì ṣe bí àgbàlagbà. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run ọba àlà tí ó ń sìn, kó jáwọ́ nínú ẹ̀. Bọ́dé George tún sọ̀rọ̀ síwájú sí i pé àwọn gbọ́dọ̀ dá àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n ń lọ́bì lọ́kòókó lọ́dọ̀ àwọn ẹgbẹ́ alátakò, ìyẹn APC, tí wọ́n sì tún fẹ́ máa fọwọ́ lálẹ̀ fáwọn nínú ẹgbẹ́ PDP. Bàbá tó jẹ́ oyè atọ̀nà Oòduà ilẹ̀ Yorùbá yìí ní àwọn ní láti ṣe àwọn àtúntò kan nínú ẹgbẹ́ ọ̀hún kí ètò ìdìbò ọdún 2027 tó wáyé. Ó ké sí alága àwọn ìgbìmọ̀ aṣefọkàntán lẹ́gbẹ́ wọn, Sẹ́nẹ́tọ̀ Adolphus Wabara, láti ránṣẹ́ sí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ PDP láti lè jókòó ìpàdé lórí ọ̀nà àbáyọ kí ìpàdé àwọn èèkàn ẹgbẹ́ náà, National Executive Committee, tó wáyé lọ́jọ́ 28 oṣù kọkànlá ọdún yìí. Ó ní gbogbo ìgbésẹ̀ yìí ló ṣe pàtàkì nítorí àwọn ọmọ ẹgbẹ́ àwọn kan ti ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2027. Ó láwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ń ṣe ẹsẹ̀ kan ilé ní wọ́n ń ṣe ẹsẹ̀ kan ilé ní PDP, ẹsẹ̀ kan ìta lọ́dọ̀ àwọn APC ni. Àwọn èèyàn yìí ló ṣàpèjúwe gẹ́gẹ́ bí alágẹmọ tó ń pàwọ̀dà tí wọ́n sì tún fẹ́ máa pàṣẹ bí gbogbo nǹkan yóò ṣe máa lọ nínú ẹgbẹ́ àwọn. Ó ní mò ń ké gbàjarè yìí lónìí pé ẹgbẹ́ wa ti wà ní bèbè àti dàwó tí a kò bá wá àyè láti yanjú àwọn ọ̀rọ̀ pàtàkì tó wà nílẹ̀. Kódà gan, ẹgbẹ́ wa ti ń yàbàrà wọgbó lọ ni. Eléyìí sì bani lọ́kàn jẹ́ nítorí wàhálà tó ń lọ nínú ẹgbẹ́ yìí ti túbọ̀ dákún wàhálà ètò ọrọ̀ ajé àti ìṣòro míì tó ń bá orílẹ̀-èdè wa ọ̀wọ́n fínra. Nígbà tó ń sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Rivers, pẹ̀lú àwàdà àti ẹ̀dà ọ̀rọ̀ ní Bọ̀dé George fi béèrè bóyá kí gómìnà ìpínlẹ̀ náà máa ṣe àwàdà kẹ́ríkẹ́rí, ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń rán níṣẹ́ kiri àti ẹrú láti lè tẹ́ ẹni tó gbépò fún lọ́rùn ni. Bẹ́ẹ̀ ló béèrè ìdí táwọn tí wọ́n ń pe ara wọn ní adarí ẹgbẹ́ náà kò ṣe tí ì wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún títí dòní. Ó wáá rọ Wike láti yé gbógun ti ẹgbẹ́ PDP. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ó lẹ́tọ̀ọ́ láti bínú lórí bí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà ṣe padà yọrí sí, síbẹ̀ ó yẹ kó ṣe sùúrù láti má ṣe di oníkàntànkàntàn èèyàn kan táwọn èèyàn kò ní kà sí mọ́. Bọ̀dé George wá rọ gbogbo àwọn tí wọ́n rò pé àwọn lè bi ẹgbẹ́ náà wó lulẹ̀ pé ó dùn òun nítorí wọn kò ríbi kọ́ ẹ̀kọ́ lára olóògbé olóyè Alex Ekwueme tó ní ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n dá ẹgbẹ́ PDP sílẹ̀. Ó ní Ekwueme àtàwọn yòókù ẹ fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún PDP. Ọkùnrin náà dupò ààrẹ tako ààrẹ ilẹ̀ yìí nígbà náà, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó fìdí rẹmi, ṣùgbọ́n kò torí ẹ̀ ṣiṣẹ́ fáwọn alátakò nítorí ó rí i dájú pé ẹgbẹ́ wọn dúró digbí títí tó fi fàyè sílẹ̀ ni. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.